Ọmọ ọlọ́jọ́ ìbí, yes. Àsìkò ló tó torí Yọmí Akéwì ké sí kó wá lórí ọjọ́ ìbí ọmọ Kúforíjì tó ṣojú wa. Happy birthday to you, Baba Kóredé olóríire. Ọkọ Báràká Ọlálékan Abdulhamid, ó ṣọjọ́ ìbí lónìí lọ́mọ awórin tí ń rọ́bà mórin sẹ́nu wípé kó o pẹ́ láyé, kó o gbélé ayé ṣe rere. Ìwé mímọ́ kú ti sọ pé òun rere ni láti máa kayọ ọjọ́ wa, ṣebí torí ká lè bá wà nípa ọgbọ́n. Ọgbọ́n tí wọ́n sọ pé lúgbọ́n ògbọ́n tó fi ṣewé agbọ́n mọ́rí, ló bá ṣewé agbọ̀n mọ́rùn, ló tún bá ṣewé agbọ́n mọ́ra. Lolúgbọ́n bá ń jágbọ́n, lolúgbọ́n ń gbágbọ̀n gàgbọ́n, lolúgbọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n ló bá jálulé agbọ́n. Ní gbogbo agbọ́n ta olúgbọ́n gbọ́ngbọ̀ngbọ́n, lolúgbọ́n bá fi wé agbọ́n gbọ́nra. Olúgbọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n ó gbọ́n eégbọ́n lára já ọba. Ọlálékan Abdulhamid ọmọ Kúforíjì, ọlọ́jọ́ ìbí òní, ọgbọ́n ló máa gbọ́n, òní gbọ́n kú. Ọba òkè òní jẹ́ kọ́gbọ́n lọ lódò ekùn rẹ, kúrúsọ wẹ́rẹ́ kó máa sọ níyè tirẹ̀. Abẹ́yọ ní tàwọn ọ̀gẹ̀dẹ̀, ọmọ níyè ní tàwọn òrèké. Àgbàdo kì í yọmọ kó gbàgbé ìrùkẹ̀rẹ̀, a kì í kọ́lé ká gbàgbé òrùlé, ẹnìkan kì í la kókó kó má kangi, a kì í lànà ká má kanjà. Wọ́n ní kí wọ́n fún ọlọ́jà 600, wọ́n ní kí wọ́n fún ọlọ́jà 16. Bàbá òsì máa gbóhùn lẹ́nu mi, mo ṣe bí ewé ẹgẹlẹ ló já lórí gẹgẹlẹ. Ọkọ ọba ò ní ṣá ọ lọ́wọ́, àdá ọba ò ní ṣá ọ lẹ́sẹ̀, ò ní ṣòwò ṣọ́ọ̀tì. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà pátápátá léegun daṣọ borí. Àbòtán lòrìṣà bòdì ìgbín, ẹnẹlẹ́ni ní ràn pàkà láṣọ. Máa gbọ́, ò ní ṣìṣe, ò ní ṣìjẹ, ò ní ṣìrìn, ò ní bàjẹ́, ò ní ráre, ò ní ṣàwúre lẹ́yìn gbèsè. Ọba olúwa yóò gbà ọ́ kalẹ̀ lọ́wọ́ ajípètè ìkà. Ìwọ lọmọ ará ké màjò màjò lọ́fà, ójó lọ́fà tán ó gbòdìndín ẹni. Ọmọ ajógbẹrú màjò gbẹ̀kọ, ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sinìyàn. Ọmọ ọlọ́ta 16, ọmọ ọlọ́ta ló lawọ́. Ìwọ lọmọ bó bá lè pẹja kó pẹja, bó bá lè pààrọ̀ kó pààrọ̀. Ìgánganú rẹ̀ ni ò gbọ́dọ̀ pa. Ìgànràn 10, ìgànràn kì í gbowó ìlú àfowó oko. Ìgànràn tó bá gbowó ìlú àfìyẹn dárí mu. Ọmọ Ẹ̀gbá, ọmọ Aláké màsá, ọmọ Ẹ̀gbá dísàbí ọmọ gbòǹgbà kàlà. Àyànfẹ́ rẹ Barakat, Mama Kúrèdé olóríire ló ní kí n máa sọ pé happy birthday to you. You survive another year, although you are older, it's better than the alternative. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní láṣẹ Èdùmàrè.